Àwọn ìbéèrè kan bẹ tí mò ń béèrè láti ẹjọ́ yìí, tí wọ́n ti jí àwọn ọmọ yìí gbé, èyí àwọn ọmọ tí wọ́n kó níjọba ìbílẹ̀ Oríire, tí wọ́n lọ kó níléèwé wọn, àwọn ọmọ kéékèèké, wípé kí ni wọ́n ń jẹ nínú igbó? Ta ló ń fún wọn ló jẹ nínú igbó? Tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n láǹfààní àti máa sọ̀rọ̀ síta. Ní ìsìn, àgbọ̀ nǹkan kan lẹ́nu wọn mọ́. Kí ni tí ń ṣẹlẹ̀? Ọmọ táwọn ajínigbé jí gbé, tí wọ́n gbé lábẹ́ òbí ẹ̀, tí ó sì róúnjẹ jẹ, ó sì kú torí àìróúnjẹ jẹ. Àkọ́kọ́ nìyẹn, mò ń bọ̀ ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tí wọ́n jí kó tán kó níjọba ìbílẹ̀, láwọn ìjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara, tán kó ní ṣọ́ọ̀ṣì, ṣé rí wọn gbà tí wọ́n dé? Ṣé rí bí wọ́n ṣe gbẹ? Nǹkan pè ní malnutrition ń bá wọn jà. Wọn ò róúnjẹ jẹ, wọn ò jẹun, wọn ò lè jẹun. Bó ló ṣe rí lára yín? Torí à ń pariwo láti ẹjọ́ yìí. Ìjọba Ṣèyí Mákindé ló ń gbìyànjú, ìjọba àpapọ̀ láwọn ń gbìyànjú, àwọn ń sako gbogbo ipá wọn. Ipá wọn ò má àwọn ọmọ ọlọ́mọ wálé. Àwọn ọmọ ọlọ́mọ ń kájọ́ nínú gbòǹbì tán wà. Oúnjẹ èwo ni wọ́n ń jẹ sẹ́ẹ̀? Ṣé ẹ gbàgbé ìbéèrè mi nígbà tí kìnìún ìṣẹ̀lẹ̀ wípé sáà máa rí àwọn ọmọ yìí gbà padà? Ẹlẹ́ẹ̀kejì, sáàrí wọn gbà pé? Ẹlẹ́ẹ̀kẹta, ṣé wọn ó pè padà? I mean, pẹ̀lú ẹ̀ tí wọn, ṣé ẹ̀ tí wọn, ṣé yóò pé, ṣé yóò complete padà tán bá dé? Mi ò rí èèyàn kankan dá mi lóhùn o. Tálágbẹ̀dẹ mi bá sì ti ń lurin lójú kan, àmì bẹ́ẹ̀ ni n kò tí ì mọ̀ pé ròyìn eléyìí tó jábọ̀ yìí ó jábọ́ tí mo fi ń béèrè àwọn ìbéèrè yẹn. Lóòótọ́, à ń sọ̀rọ̀ tiwa, ẹ̀yin ń wò ó, ẹni tó rí gẹ́gẹ́ bí tó wà important wọ́n bá wa pín, ìjọba ń gbọ́, ṣùgbọ́n gbèsè kankan ò wáyé. Ní tíjọba sọ fún wa náà ni pé àwọn ń sapá, agbára wọn ò tí ì dá àwọn èèyàn yìí padà ni. Now, a ti wá ṣe léyìí sí Ọlọ́run sáà ní pàdánù àwọn ọmọ yìí. Ọkàn yóò sọ fún yín bẹ́ẹ̀ pé bí eré bí àwàdà, alábọ́run ń dẹ̀ wú lọ. N ta rò pé yọ wọ́n bóró, ṣe ló ti pọ̀n mẹ́rù kọ́. Ọ̀rọ̀ tó a rò pé yóò bí ìgè, ó bí àdùbí. Gbogbo ọmọ káàárọ̀ òjíire. Ọ̀rọ̀ balẹ̀ ó dèrò ńbó láàrò ó sí ẹgbẹ́ OPC, Àgbẹ̀kọ̀yà, àgbẹ̀ ọ̀kọ̀yà mọ́, torí pé inú ilé kọ́ làgbẹ̀ tí kọ̀yà láyé àtijọ́. Bí gbogbo yín lẹ gbọ́tàn Adéoyè, olórí Àgbẹ̀kọ̀yà lákànrán ńlẹ̀ Ìbàdàn jò ní àwọn tí wọ́n ń pè lákọ nínú Ìgbòho lòun tó jáde tó tún fẹ́ kọ̀yà fáwọn ọmọ káàárọ̀ òjíire. Ẹgbẹ́ OPC, Àgbẹ̀kọ̀yà àtàwọn ẹgbẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n kóra wọn jọ, àwọn ẹ̀sẹ̀ ń ṣe press conference. Iná ń jó wèrè ńlá gọ́tà. Ọ̀tọ̀ ní ta ní kókó bó wọn bọ̀, ọ̀tọ̀ lèyí tí ń bọ̀. After press release, after press conference, ó tún di wẹ́lo. Kí làbájáde press conference wọn? Ká lè mọ̀ páwọn náà exist, ká lè mọ̀ pé wọ́n wà láyé, ká lè mọ̀ pé wọ́n ń bẹ. Kí láǹfààní Mercedes Benz tó wà lórí odó Ńgbà tí ìjàpá bítù tó ń ṣiṣẹ́, kẹ̀kẹ́ tí ń ṣiṣẹ́, ó wúlò ju G-Wagon tó wà lórí odó lọ. Gbogbo ọmọ kóòtù òjíire bí. Àwọn ọ̀rọ̀ ńláńlá la béèrè yìí. Bá rí dáhùn sí, bá rí dáhùn sí, ọwọ́ gbogbo alọ́jọ́ wà. Yóò wù mí tẹ́ bá lè bá mi pín program yìí láàrin ìṣẹ́jú kan péré. Yóò wù mí ni o, bí ẹ bá lè bá mi fi sọwọ́ sáwọn èèyàn, kọ́pọ̀lọpọ̀ èèyàn wọlé kájọ gbọ́ lẹ́ẹ̀kan náà, kájọ mọ ibi tá a fẹ́ dorí ọ̀rọ̀ kọ. Ọmọ tájínigbé jí gbé, ó kú sákóló wọn torí àìróúnjẹ jẹ, ṣèpáyín of hunger. Àwọn ti ìpínlẹ̀ Èkìtì, tẹ́ bá rí bí wọ́n ṣe ń gbé odidi àgbàlagbà, bí wọ́n ṣe ń gbé wọn jáńtó jáńtó, wọ́n ti ké egun kan gbé wọn lọ ilé ìwòsàn. Ẹ ti rí bí àpá ti jojú ara rí. Ṣé ẹ ti rí ibi tí ẹ̀gbẹ́ ti gbé jọ ẹ̀ lọ? Mo ní ṣé ẹ ti rí ibi tí opó ti pé tó ti gbé jọ àtọwọ́fẹ́? Ó dìgbà tẹ́yìn bá fọ́ ká tó máa ṣáájò káàkiri. Wọ́n gba ransom tó yẹ kí wọ́n gbà, wọ́n gbà á. Wọ́n release wọn after how many days? Ọmọbìnrin tó kú sákóló ajínigbé yìí, after 67 days láì jẹ. Béèyàn ń gba marathon gan-an, yóò sínú láàkó kan. So ńbo ni a ti bẹ̀rẹ̀ mọ́rọ̀ sọ? Wọ́n tó ní àwọn agbébọn pa retire officer tàbí retire army. Bó láti ṣe? Ẹ bá mi pín program yẹn láàrin ìṣẹ́jú kan. Wá ń gbọ́ kẹ́síkó, àyà mi ń já. Now, ẹ já lọ sọ́dọ̀ àwọn OPC. Àgbẹ̀kọ̀yà and Southwest Security Group seek urgent action over Ọ̀yọ́ abductions. Láago mélòó? After close to 2 months. Ẹ káàbọ̀ sá, ẹ káàbọ̀ mà, God bless you. Bẹ́ẹ̀ ṣe ń wọlé wọn, ẹ bá ń pín. The Southwest Security Stakeholders has called on the federal government and the Oyo State government to intensify efforts to secure the release of victims abducted in Igbope, Orelope Local Government Area, and dozens of school children kidnapped in Ogbomoso, warning that the worsening security situation is heightening fear across communities. Mo ń béèrè lọ́wọ́ wa, ṣé ń tọ́ yẹ kó ti ẹnu OPC jáde lélẹ́yìí? Ṣé gbogbo ohun tí OPC lè sọ lélẹ́yìí? Gbogbo ohun tágbẹ́kọ̀yà lè sọ lélẹ́yìí? Wọ́n sọ fún ìjọba kí wọ́n tẹra mọ́ gbìyànjú. After more than one month, close to 2 months, going to 2 months tí wọ́n ti jí àwọn ọmọ yìí gbé. Madam Ibukun Elizabeth, God bless you. Now, in a statement issued by the publicity secretary, Ireti Adewole, the SSSG, an umbrella body comprising 14 security-focused organizations, expressed concern over the persistent wave of kidnappings, describing the situation as one that has deepened anxiety and insecurity in the affected areas. Does that make any sense? Wọ́n ní ẹgbẹ́ 14 tó kóra wọn jọ.
Tí wọ́n pera wọn ní security outfit, wọn ò sì wà effective. So kí láǹfààní wíwà wọn ńgbà tí wọn ò ṣiṣẹ́? Okay o, the coalition includes the Oodua People's Congress, OPC, Àgbẹ̀kọ̀yà Society, ó di méjì, Àgbẹ̀kọ̀yà Peace Movement, ó di mẹ́ta, Àgbẹ̀kọ̀yà Solidarity Movement, ó di mẹ́rin, Vigilante Group of Nigeria, ó di márùn-ún, Professional Hunters Association of Nigeria, ó di mẹ́fà, Oòduà Warriors, ó di méje, Vigilante Jáun Jáun, ó di mẹ́jọ, Comsaic, ó di mẹ́sàn-án, Ìṣọ̀kanlẹ̀ Oòduà, ó di 10, Ẹgbẹ́ Obìnrin Oòduà Àgbáyé, ó di 11, and Ọmọ Oòduà United, among other security organizations. My question ń ní pé gbogbo ẹgbẹ́ tán dárúkọ wọn yìí, excuse sir, excuse ma, mélòó nínú wọn lẹ́yìn gangan gbọ́ rí? Ọjọ́ wo ni wọ́n dá Ìrù Ẹkùn kalẹ̀? Throughout the federation ni wọ́n ti gbọ́ nípa Ìrù Ẹkùn. That is effectiveness. It is not how well, it is not how far, but how well. Ẹgbẹ́ bíi 14 kóra wọn jọ, wọ́n pera wọn conjunction, láì ṣe pé marketer méjì fẹ́ gbé fíìmù kan jáde, wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí insecurity ní South West tàbí ilẹ̀ káàárọ̀ òjíire. Níbo làwọn ẹgbẹ́ wa kóra wọn sí tán ti ń ṣèpàdé? Àbí press conference nìkan náà ni wọ́n lè ṣe? Wọ́n unite láti ṣe press conference. After press conference, wọ́n á lọ silent again. The appeal followed the abduction of Kuburat Omowumi and her son on June 16, 2026 in Igbope, Oorelope Local Government Area of Oyo State. It also came in the wake of the kidnapping of no fewer than 42 pupils and teachers on May 15 from Baptist Nursery and Primary School, Yawota, LA Primary School and Community Grammar School, Esiele in Ogbomoso. The SSG criticized what he described as the inability of government and security agencies to secure the release of Omowumi and her son, urging both the federal government and the Oyo State government to deploy all necessary resources and mobilize relevant security agencies to ensure the safe rescue of all abducted victims. Báwọn ẹgbẹ́ tán kóra wọn jọ ìbá jẹ́gbẹ́ tí wọn ò pè wá lọ́bọ, tí wọn ò pè wá ń dèdèrìn, tí wọ́n sì mọ̀ pé àwọn nìkan ṣe, necessary security personnel wo níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọba ìpínlẹ̀ àtijọba àpapọ̀ náà ẹ̀sẹ̀ fẹ́ deploy tí wọ́n ti deploy? Ọlọ́pàá ń bẹ ń bẹ nínú àwọn tó lọ, sọ́jà ń bẹ ń bẹ nínú àwọn tó lọ, DSS ń bẹ nínú àwọn tó lọ, vigilante wà nínú wọn, ọdẹ ìbílẹ̀ ń bẹ láàrin wọn. So kí wọ́n wá bá OPC specially, kí wọ́n wá bá ìsọ̀rí Àgbẹ̀kọ̀yà bíi mẹ́rin tá a dárúkọ wọn specially, àwọn vigilante tí ń bẹ láàrin wọn, kí wọ́n wá bá wọn specially, kí wọ́n wá bẹ̀ wọ́n pé kí wọ́n nìṣó nínú gbó. Ntí press release ń jẹ́wọ́ tó ń ṣàlàyé fún alẹ́ yìí. So alright, they said, and I quote, "The kidnapping of school children is a particularly heinous crime that disrupts education and traumatize families and communities. The government must prioritize rescue operations and ensure that such incidents do not occur." According to the coalition, the recent incident in Igbope and Ogbomoso underscored the broader security challenges confronting the Southwest region. They said, and I quote, "Insecurity, including kidnappings, armed robbery, and communal clashes, has adversely affected economic activities, education, and social cohesion. The Southwest region is in dire need of a comprehensive security strategy that involves state and local government policy, intelligence sharing, and collaboration among federal, state, and local authorities, as well as private security groups." Sáwọn ẹgbẹ́ yìí sí wọ́n fara wọn kalẹ̀ pé a ready láti ṣiṣẹ́ pẹ̀lú yín o, bẹ́ẹ̀ bá nílò wa, ẹ pè wá o.
Press conference náà ṣe yìí, ta lọ́kàn, ta ló rí, ta ló gbọ́, ta ló wò níwò pé wọ́n ń ṣe press conference? Ta ni wọ́n ń tàn? Ta la fọ́jú ń tàn tó lòun ò díjú? Ńgbà tó yajúlẹ̀ gan, ta ló rí? So we particularly implore Southwest governors to collaborate with the SSSSG and all grassroots security structures to effectively secure the region. Now you are talking. Wọ́n fẹ́ káwọn gómìnà kí wọ́n sá employ àwọn bí ìgbà tán gbéṣẹ́ fún wọn, kí wọ́n wá negotiate èló làgbà. Iṣẹ́ ikú ni o. Ẹ gbọ́ yẹ àwọn tán sọ pé àdó olóró ti bà ní. So tá a bá máa lọ síbẹ̀ bẹ́ẹ̀ yẹn, àbàtẹ̀.